Aláròye máa wí o.
Ìjọba Èkó ti ọ̀pọ̀ ilé ìjọsìn àti ilé ìgbafẹ́ pa. Èyí lohun tí wọ́n ṣe. Lójúnà àti lè jẹ́ káwọn èèyàn ìpínlẹ̀ Èkó tẹ̀lé òfin àyíká, àjọ tó ń rí sí ètò àyíká ìpínlẹ̀ Èkó, Lagos State Environmental Protection Agency, LASEPA, títí àwọn ilé ìjọsìn kan àtàwọn ilé ìgbafẹ́ kan pa pátápátá nílùú Èkó. Ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ ni pé wọ́n ń fi ariwo burúkú dí àwọn aráàlú lọ́wọ́ nígbà gbogbo. Aláròye gbọ́ pé agbègbè Lekki Phase 1 nípínlẹ̀ Èkó ní ọ̀pọ̀ àwọn ilé ìjọsìn àti ilé ìgbafẹ́ tí wọ́n ti pa náà wà. Kọmíṣánná fún ètò àyíká nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wahab, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 16 oṣù yìí sọ pé ó ṣe pàtàkì púpọ̀ fáwọn láti gbé ìgbésẹ̀ náà nítorí pé ọ̀pọ̀ àwọn ilé ìgbafẹ́ àti ilé ìjọsìn táwọn ti pa lágbègbè Lekki Phase 1 yìí kọ etí ikún sí òfin àyíká nípínlẹ̀ àwọn ni. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti sọ báyìí pé a ti lọ káàkiri ìlú Èkó, pàápàá jùlọ lágbègbè Lekki Phase 1, àti àwọn ilé ìjọsìn kan àtàwọn ilé ìgbafẹ́ kan pa. Àwọn tá a ti pa yìí lòdì sófin àyíká nípínlẹ̀ Èkó ni. Lára àwọn ilé ìgbafẹ́ àti ilé ìjọsìn tá a ti pa ní Bolivar, Red Lagos, Kingfisher àti Logic Church tó wà lágbègbè Lekki Phase 1. Ariwo burúkú tí wọ́n ń pa pọ̀ jù láṣẹ tí gbogbo wọn pa pátápátá. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé ní gbogbo ìgbà làwọn yóò máa lọ káàkiri ìlú Èkó báyìí láti máa fọwọ́ òfin mú àwọn tó bá tàpá sófin àyíká. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.